TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ńbẹ̀, má gbé kúò ńbẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà ní ibi gbogbo tẹ́ ẹ ti ń wò wá lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀. Ẹ ti mọ̀ wípé bí a ṣe máa ń ṣe lórí ètò yìí, a máa ń mú àwọn òròyìn èyí tó ń lọ káàkiri àgbáńlá ayé wá fún yín. Orúkọ tèmi ní Razak Ìfẹ́olúwa. Ẹ káàbọ̀ sí ètò yín, ètò wa, Ojúmọ́ Aláyọ̀.
Dídùn dídùn ní tàgbáyan, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn òun sì lábálẹ̀ oyin, oyin mọ́mọ́ àdó, àdó oyin mọ́mọ́, ọgbọ́n lóyin fi ṣàfárá, Èdùmàrè sì ló fàdùn sádò oyin, oyin mọ́mọ́ àdó, àdó oyin mọ́mọ́. Ẹ kú ojúmọ́, ẹ sì kú kalẹ̀. Oyin lọ́ọ̀dẹ kó wá o, ayọ̀ lọ́ọ̀dẹ kó wá, ẹ kú kalẹ̀. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ̀bẹ̀yẹkẹ ni wọ́n ń pè mí, Bembeyeke, Bẹ̀m̀bẹ̀yẹkẹ. Tọ́ lónìí ẹ tún gbọ́ lónìí Bẹ̀m̀bẹ̀yẹkẹ adé náà nu lóní kẹ̀kẹ́lúkẹ́ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa ń kà àwọn ìròyìn fún yín lọ́lọ́kọ̀ kejì. Ẹ mọ̀ páwọn ìròyìn wa ní BGI kì í ṣe ìròyìn tójò ti pa, kì í ṣe ìròyìn tó ń wọ̀ sin bí ọbẹ̀ páànù, àwọn ìròyìn tó jiná gan gidi ni. Ọ̀dà ẹja máa gbéra ńlẹ̀ náà nù ká máa kà wọn kókó ìròyìn tó kalẹ̀ kórókó bí gbìyàn kókò kókó ònú kòkò tó sì à ń kalẹ̀ lóní kókó. Ìta gbangba Platform Times mo ti ń wò ròyìn àkọ́kọ́. Ó wí pé ìyàwó mi ti lè nà mí pa jù, kódà ó na ìlú bàrà sí ńlá. Ọkọ kan kígbe sóde, kò ṣeé mú mọ́ra mọ́. Ó wí pé ilé ẹjọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ túgbéyàwó wa ká o, ó ti sú mi sú tẹ́. Máa kà á lẹ́kùnrẹ́rẹ́ fún yín bí ìròyìn ṣe kọ́ láàárọ̀ òní.
Lójú ìwé ìròyìn Punch ní ọwọ́ tèmi níbí báyìí, mínísítà fún ìmọ̀ ẹ̀rọ àti sáyẹ́ǹsì, Ògbónnáyà Ọ̀nù, ó ti kọ ìwé fi iṣẹ́ sílẹ̀ o. Kí ni ìdí tó ṣe ṣe èyí? Tí a bá dé abala ibi tá ó ti máa ka ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ ó gbọ́.
Ìròyìn míì náà tún wà níwájú mi. Kí ni wí? Ìròyìn yẹn ó ń ṣàlàyé làbárí ọ̀rọ̀ kan, àmọ́ níta gbangba ẹ̀ wọ́n wípé obìnrin tọ́lájọṣepọ̀ pẹ̀lú ajá níjò ní ìyẹn níjọ́sí. Ẹ̀ ti rántí ìròyìn yẹn tó jẹ́ pé nítorí owó lajá ṣe ń bò ń lò pọ̀, ó ti ń kú lọ o. Làbárí ìròyìn yẹn gbọ́ láàárọ̀ òní.
Lójú ìwé ìròyìn kan lórí ayélujára ni mo ti rí èyí tí ó ń ṣàfihàn ẹni tó ń dipò du ààrẹ, èyí tí a mọ̀ sí Tinubu. Ó ti sọ nǹkan tí òun ó ṣe o tí òun bá fi lè pàdánù ipò yìí ní ọdún 2023.
Ìròyìn tó ti sọ wípé nípa tìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU, ilé aṣojú-ṣòfin ilẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí dá sọ̀rọ̀ náà wípé àfi káwọn ọmọ padà pò kán padà sílé ẹ̀kọ́.
Lọ́wọ́ kan làwọn ọmọ akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà ti àwọn ti fásitì náà bá bọ́ sójú òpópónà lẹ́kọ̀ọ́ sílùú Abẹ́òkúta, wọ́n ń fapá jánu pẹ́sẹ̀ bẹ́ẹ̀ balẹ̀ ní wọ́n kún àwàgàn nígbà láàbọ̀. Àjọ ti ASUP náà, ìyẹn tàwọn polytechnic náà, wọ́n ń ṣe ìkìlọ̀ ìyanṣẹ́lódì ọlọ́sẹ̀ 2 báyìí. Làbárí ìròyìn máa kà fún yín láìpẹ́ láì jìnnà.
Lójú ìwé ìròyìn Daily Post ló ṣàfihàn àwọn agbébọn tó tún ṣe àkọlù sí ìpínlẹ̀ Benue tí wọ́n pa ènìyàn mẹ́rin tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì farapa.
Àwọn ìròyìn ẹ ti pọ̀, wọ́n létí ń bọ̀, wọ́n tò lọ́wọ́ọ̀wọ́ àfi bí ọmọléèwé. Á bẹ̀rẹ̀ sí máa kà á fún yín lóní kòókòdán àti lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ láìpẹ́ láì jìnnà. Lẹ́ẹ̀kan sí, Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi, Bẹ̀m̀bẹ̀yẹkẹ ni wọ́n ń pè mí. Ẹ má gbàgbé lójú òpó YouTube wa, Ìrọ̀rùn Lọ́bádé, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti
Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tó ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láti kàn sí yàrá ìpolówó ọjà wa lówó tí ò ga ni lára rárá o. Bí gẹ́gẹ́ bí ẹ ti ṣe mọ̀ wípé ìpolówó ọjà òun ni àgúnmu ọjà.
Tọ́ ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn-ún, tá a bá dé a wá tẹ̀síwájú níròyìn gan lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ.
Àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ, pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú, àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá, ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá níbi iṣẹ́ wọn gbogbo, àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa, àwọn gbajúmọ̀ láwùjọ, àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn àṣàkàrà ní oúnjẹ.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ ká máa wọnú ìròyìn ní ẹ̀kúnrẹ́rẹ́. Ìròyìn alákọ̀ọ́kọ́ tí mo máa kà ní apá ọ̀dọ̀ tèmi níbí báyìí ló ń ṣàfihàn àwọn agbébọn tó ṣe ìkọlù sí ìpínlẹ̀ Benue tí wọ́n sì pa èèyàn mẹ́rin tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn sì ṣubú. Eléyìí ṣẹlẹ̀ ní ọjọ́ Ìṣẹ́gun tí àwọn agbébọn yìí sì ṣàdédé ṣàkọlù sínú ìlú yẹn ní ọ̀gànjọ́ òru nígbà tí àwọn ènìyàn ti fẹ̀gbẹ́ wọn lélẹ̀ láti sinmi nínú hílàhílo iṣẹ́ ní àtòwúrọ̀. Níbi tí àwọn ènìyàn ti tají tán ní pé ẹ jẹ́ kí a máa sá lọ, ibẹ̀ ni ìbọn ti ṣèṣì bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n sì farapa gidigidi. Baálẹ̀ ọkọ̀ ìlú ọ̀hún náà sì sọ wípé orúkọ àwọn mẹ́rin tí ó kú òun náà ni Vachia Angelo, Abako Kepe, Mutoga Akpi àti David Akave. Gbogbo ìgbìyànjú àwọn oníròyìn láti kàn sí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, SP Catherine Anene, wọ́n ní pé kò gbé ìpè títí tí a fi ń kó ìròyìn jọ.
Tọ́ ìròyìn iwájú mi, wọ́n ní òkèlè àkọ́bù kò gbọ́dọ̀ ráwọn ọbẹ̀ màá wọlé wá láti inú ìròyìn kan lápá bí eléyìí tọkùnrin kan ti ń fọhùn sóde tó wípé ìyàwó mi ti fẹ́ẹ́ gbẹ̀mí lẹ́nu mi o, ìlú Bàràní a sì nà mí bíi kí n sọ lẹ́nu. Ọkọ ìyàwó kan lọ farahàn níwájú ilé ẹjọ́ tó sì ń ṣàlàyé pé ìyàwó òun ó ti lè nà lánàá forí lẹ́sùn ànàtẹ́ pé òun á lápá lára. Ẹni tó jẹ́ àgbẹ̀ tó kọ̀ ń jẹ́ Williams Fámúyíbọ̀ olùṣàlàyé ọ̀rọ̀ níwájú ilé ẹjọ́ kan nílùú Ìbàdàn níbi tó ti ṣàlàyé pé ẹ dákun, ẹ tún gbéyàwó ọlọ́dún 32 tàwa ká o, pé ká tún ká fáwọn nítorí pé ìyàwó òun Ṣọlá ló jẹ́ wípé kò sọlá fóun rárá, ṣùgbọ́n ìyà ló ń sọ fún òun. Fámúyíbọ̀ ló ṣàlàyé ọ̀rọ̀ níwájú ilé ẹjọ́. Nínú ìgbẹ́jọ́ ọ̀hún ló ti ṣàlàyé pé kódà nígbà tó nà mí tán tó dé àwọn ìpele kan, mọ́sákò lé nígbà oṣù kínní ọdún yìí, kódà n ò tẹ́rù tí tẹ́lé nítorí mi bá tó tẹ́lé mo wá fìyà panu nù.
Ó tún ṣàlàyé síwájú, ó ní olúwa mi nílé ẹjọ́, ẹ dákun, ẹ dábọ̀, ẹ ya èmi ya àṣetánì, ẹ yà mí ya sọlá o. Ó tún ṣàlàyé làbárè síwájú nínú ìròyìn yẹn mo ti kà á sọ wájú. Ṣùgbọ́n nígbà ó yá, agbẹjọ́rò ẹni tí jẹ́ adájọ́ ilé ẹjọ́ ọ̀hún, ìyẹn abilékọ SM Akíntáyọ̀, ó sọ pé ìdájọ́ ọ̀hún ó sì ń di eléyìí tí òun ó sún síwájú, òun nílò láti gbọ́ ẹjọ́ ọ̀hún síwájú sí i. Akíntáyọ̀ sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 26 oṣù karùn-ún ọdún tá a wà nínú èyí tí ìgbẹ́jọ́ yẹn gangan yóò tún máa tẹ̀síwájú. Ìròyìn ní sọ wípé Olúwa ṣàánú wa, mọ̀jẹ̀ ara sọ́wọ́ ọkọ tàbíyàwó tí ó máa fi kúùkù ṣe tẹni. Ìròyìn yẹn sọ, Platform Times ó gbé jáde lójúmọ́ òní.
Ìròyìn tí màá tún máa mú ní ojúwèé ìròyìn Punch, òun ló ń ṣàfihàn ti mínísítà fún ìmọ̀ sáyẹ́ǹsì àti ẹ̀rọ Ogbonnaya Onu tí ó ti kọ ìwé ìyanṣẹ́sílẹ̀ látàrí òfin àti ìlànà tí ààrẹ wa ajagunfẹ̀yìntì Muhammadu Buhari tí ó fi sílẹ̀ ní ọjọ́rú wípé gbogbo ẹni tó bá ṣì wà ní abẹ́ òṣìṣẹ́ ìjọba tàbí tó ṣì wà ní ipò, ó gbúdọ̀ kọ́kọ́ tètè lọ fi iṣẹ́ sílẹ̀ kó tó di pé ó dìbò abẹ́lé. Ó fi òfin sílẹ̀ ní ọjọ́rú tó dẹ̀ sọ wípé òun fún wọn títí di ọjọ́ 16 oṣù karùn-ún ọdún 2022 láti tètè fi iṣẹ́ sílẹ̀ kó tó di wípé wọ́n máa dìbò abẹ́lé. Nígbà tí mínísítà yìí náà sì lọ fi ìwé rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ó ṣojú mi kòró kan ní ilé akọ̀wé gómìnà ti àpapọ̀ tó sọ wípé mínísítà yìí ó wá láti wá kọ ìwé ìfiṣẹ́ sílẹ̀ ní ìrọ̀lẹ́ ọjọ́rú, tó sì jẹ́ wípé ó ṣe yìí ní ìlànà sí òfin tí ààrẹ wa fi sílẹ̀.
Tọ́ ìròyìn míì wà ń bí, The Encounter ló gbé. Kí ló wí? Ó wí pé ọmọbìnrin tó jẹ̀gbádùn ara rẹ̀ lára ajá eléyìí táwọn ajá ń múgùn lórí owó torí ọ̀rọ̀ olówó dé, wọn ló ti ń kú lọ o. Ìròyìn ṣàlàyé, ó wí pé ọmọbìnrin kan eléyìí tó gbójú òpó ayélujára kan táwọn èèyàn ń rí níbi tájá ti ń bá alájọṣepọ̀, eléyìí tó pẹ̀ ń jẹ́ Mirabel. Wọ́n wí pé ọmọbìnrin ọ̀hún nílé ìwòsàn kan ti gbà nítẹ̀ẹ́ báyìí. Wọ́n ní látọjọ́ ìsinmi ló ti wà nílé ìwòsàn tó ti ń fún tọ́jú lójú méjèèjì. Wọ́n wí pé ó ti kó àìsàn kan látara ajá. Wọ́n ló padà tẹnu jẹ́wọ́ fún dókítà tí ń tọ́jú ẹ̀ wípé ṣé ẹ fẹ́ gbọ́, ọdún kẹta rèé o tóun ti ń jẹ̀gbádùn ara òun lára ajá, tájá sì ti ń bò ń lájọṣepọ̀ léraléra lákọlákọ. Ó tún ṣàlàyé níwájú wípé níbi ọ̀rọ̀ wá dé dúró, àfi kájọ ká gbìyànjú ká tọ́jú òun o, kó o mọ́ bá kú gífà, kó o mọ́ bá kú gbé. Bẹ́ẹ̀ bá gbàgbé, obìnrin kan nìròyìn fi léde àti lójú òpó ayélujára eléyìí tí ó ń pín káàkiri tá a ti ń rí ọmọbìnrin kan eléyìí tí ó wá láti agbègbè Lẹ́kí nípínlẹ̀ Èkó tí wọ́n ní ó ń gba owó lọ́wọ́ àwọn ọkùnrin tó ń gbé fájá láti bá a lájọṣepọ̀. Nínú ìròyìn, gẹ́gẹ́ bí ohun tí ẹnìkan tó ṣojú ẹ̀ kò ṣàlàyé fóníròyìn, ó ṣàlàyé pé ọ̀gá òun ni dókítà ní ilé ìwòsàn eléyìí tí wọ́n ti ń tọ́jú ẹ̀ lọ́wọ́, tó sì ní àìsàn kankan ló kó. Wọ́n kọ ọkọ̀ ẹ̀ jáde, wọ́n ní canine brucellosis àbí nǹkan ní àpè àìsàn wọn nílé ìtẹ̀yàn kó látara ajá ni nítorí àwọn kòkòrò kan eléyìí tó ti wọnú ara ẹ̀ lásìkò náà. Ìròyìn ẹ̀ pọ̀ tó ń wí pé wọ́n ló ti ń kú lọ o nílé ìwòsàn báyìí. Ìròyìn ẹ̀ fẹ̀jú kẹ̀kẹ́ bí Encounter ló gbé e jáde lójú òpó ayélujára tí mo ti kà á láàárọ̀ yìí.
Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ti sọ̀rọ̀ lórí ọ̀nà tí òun ti gbà láti rí pé òun di ààrẹ ní ọdún 2023, tó náà òun ti ṣiṣẹ́ takuntakun, òun ti dé àwọn ibi tó yẹ kóun dé, òun dẹ̀ ti ṣe gbogbo nǹkan tí ó yẹ kí òun ṣe. Ó tún dúpẹ́ lọ́wọ́ àwọn aláfẹ̀yìntì ẹ̀ wípé wọ́n ṣe gidigidi, wípé wọ́n ti dúró tì òun láti ìbẹ̀rẹ̀ títí dé ibi tó dé yìí. Ṣùgbọ́n wá fi ọ̀rọ̀ kan kún wípé ẹ̀ tí òun bá jákulẹ̀ ní ìdìbò ọ̀hún ní ọdún 2023, òun máa padà sílé láti lọ sinmi. Ojú ìwé ìròyìn Legit News ni mo ti kà á ní òwúrọ̀ yìí.
Tọ́ ìmíì tún wà níwájú mi, ọ̀rọ̀ tó nìkan ṣe pẹ̀lú ẹgbẹ́ ASUU àti ASUP rèé o. Àwọn akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti fásitì tí wọ́n ń fapá jánu wípé àfi dandan lá káwọn olùkọ́ àwọn padà sí yàrá kàwé kan lè máa kọ́ àwọn níṣẹ́ lọ nítorí pé ọjọ́ ọ̀la àwọn ó ti fẹ́ máa yingin lọ rèé o. Ilé aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí tẹ́ pẹpẹ ọ̀rọ̀ náà níwájú ìjókòó lé lánàá nígbà tí wọ́n jókòó nílé aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ igbákejì adarí ilé aṣojúṣòfin ló ṣàlàyé nínú ọ̀rọ̀ náà pé ọ̀rọ̀ náà kì í ṣe ohun tó yẹ ká máa wò níran. Kódà wọ́n wí pé báwọn olùkọ́ fásitì láwọn fásitì wa gbogbo lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń woṣẹ́ ìràn tí wọ́n sì yanṣẹ́ lódì pátápátá yìí yóò léwu jọjọ fún orílẹ̀‐èdè Nàìjíríà, yóò sì burújà gan bí wọn ò bá tètè gbégbèsè. Wọ́n ní lórí ẹ̀ lọ́wọ́ wọ́n ti ń jọ́wọ́ gbé wò láti rí i kí gbogbo ẹ̀ kó lè padà dúró wámúwámú bó ṣe yẹ kó dúró wámú, káwọn ọmọ náà sì padà wọlé, nítorí pé àìpadà wọlé wọn, wọ́n ní ọwọ́ tó bá dilẹ̀ wọ́n ló lè sùn yá lò òun sì lè sùn bẹ́ẹ̀ ń sẹ́ wípé wá ń bí wá lọ jíṣẹ́ ìfún mi. Ìròyìn wa tún ṣàlàyé ẹ̀ nísàlẹ̀ ìbílẹ̀ wípé àwọn akẹ́kọ̀ọ́ kan wọ̀n rèé o tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n fọ́n síta lójú òpópónà Èkó sílùú Abẹ́òkúta. Wọ́n ń ṣèfẹ̀hónúhàn pé àníṣe ẹgbẹ́ ASUU àfi kẹ́ ẹ wọlé ni àfàìwọlé àní báyìí mú kékeré. Ìjọba àpapọ̀ ẹ̀ẹ́dẹ́gbẹ́ yìí lòun ẹ jẹ́ kí wọ́n jí àwọlé. Wọ́n gbé onírúurú àpilẹ̀kọ dání eléyìí tí wọ́n kọ pé ẹ fòpin sí ìyanṣẹ́lódì ASUU. Bákan náà ni wọ́n tún kọ̀ míì tó ní pé ó tó gẹ́, ó tó gẹ́. Ìmíì wà níbí tí wọ́n sọ pé àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà mọ̀ ń fojú winá ìyà o. Ìmíì tó wà níbí tí wọ́n wí pé ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà dákunjọ́ tẹ́tí gbọ́ ASUU, gbọ́ ti ASUU, nítorí pé ó ti ń pọ̀ jù. Wọ́n wí pé ìyanṣẹ́lódì náà òun ló ti ń kó oríṣiríṣi nǹkan lẹ̀ tó sì mú kí ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ kí wọ́n máa bára wọn ní irú àwọn ipò eléyìí tí kò dáa tí kò sì yẹ. Ìyẹn bẹ́ẹ̀, Àwògedengbe ọgbọ́n tìtẹ̀ ó jókòó. Punch mo ti kà á. Nínú Punch ọ̀hún kan náà ni mo ti ń wo ẹgbẹ́ ti ASUP. Ẹ mọ̀ pé wo ní jẹ́ ASUP, ìyẹn tí ẹgbẹ́ àwọn olùkọ́ nílé ẹ̀kọ́ gíga ti gbogbo nìṣe poli tá a mọ̀ sí polytechnics lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn yẹn, àwọn ti kọ́kọ́ ṣàlàyé báwọn ti pagi kìlọ̀ fúnjọba àpapọ̀ ilẹ̀ Nàìjíríà fún odindi ọ̀sẹ̀ 4 láti fi pagi kìlọ̀ pé àyànṣẹ́lódì yányán o. Wọ́n ní ṣùgbọ́n eléyìí tí àwọn ṣe, ìjọba ò tiẹ̀ rí tàwọn rò títí táwọn ti bẹ̀rẹ̀ láti oṣù kẹrin, ọjọ́ kẹrin oṣù kẹrin lọ bá ọjọ́ kẹrin oṣù karùn-ún. Àwọn níbi tó wá dé dúró báyìí, àwọn ti kéde wípé ìyanṣẹ́lódì pátápátá eléyìí tó jẹ́ ti oní ọ̀sẹ̀ 2 àwọn ti bẹ̀rẹ̀ náà. Ọlọ́sẹ̀ 2 yẹn, àwọn sì fi ń pa gìgìlọ̀ fúnjọba ní pé wọ́n bí a fẹ́ fi máa mọ̀ pé a fẹ́ kí ẹ máa mọ̀ wípé bẹ́ẹ̀ bá ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, àwa fúnra wa a tún wá tún fi kún tiwa náà, ó tún wá gbópọn bíi tẹgbẹ́ ASUU tàbí ju tẹgbẹ́ ASUU. Ìròyìn ó pọ̀, ó ṣàlàyé làbárí ọ̀rọ̀ níbi tó ti kọ àtẹ̀jáde síta látọwọ́ ẹni tí í ṣe ààrẹ àpapọ̀ ẹgbẹ́ ti ASUP, ìyẹn Anderson Ezeibe. Ó ṣàlàyé làbárí ọ̀rọ̀ lálẹ́ àná wípé àwọn ò ní mú kékeré o fúnjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà àfi bí wọ́n bá dá àwọn lóhùn. Ìròyìn ẹ̀fẹ̀jú kẹ̀kẹ́ lápá abẹ́.
Ọmọkùnrin méjì tí ó jẹ́ ọ̀dọ́ ni àwọn èèyàn ti fìbínú dáná sun látàrí wípé wọ́n bá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ 18 ní ọwọ́ wọn, tí àwọn èèyàn sì gbàgbọ́ wípé eléyìí jẹ́ èyí tí wọ́n jí tí kì í ṣe tiwọn. Àwọn ènìyàn ṣàdédé dáná sun wọ́n nítorí pé wọ́n bá ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí lọ́wọ́ wọn. Ìjọba ìpínlẹ̀ Èkó dẹ̀ ti sọ wípé àwọn kò fara mọ́ ìdájọ́ tinú mi tí àwọn ènìyàn ṣe yìí, tí àwọn agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Èkó SP Benjamin Hundeyin tí fi ọ̀rọ̀ náà múlẹ̀ wípé gbogbo ọ̀rọ̀ yìí ni àwọn ti gbọ́, tí àwọn sì ti ń ṣe àwọn tí ń tọpinpin láti mọ àwọn tí ó ṣiṣẹ́ ńlá bíi, nítorí pé òfin lòdì sí ìdájọ́ tinú ara mi. Ó ní gbogbo àwọn èèyàn tó wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí ni àwọn tí ń wá káàkiri ní àgbègbè yẹn, tí àwọn sì máa fi ojú wọn ba ilé ẹjọ́, nítorí nǹkan ọ̀hún jẹ́ nǹkan tó tini lójú púpọ̀. Ó ní nígbà tí òun dé ibẹ̀, òun bá òkú àwọn ọmọkùnrin méjì tí wọ́n ti jóná gúrúgúrú ní nǹkan bíi aago 2 ó kọjá ìṣẹ́jú 20 ní ọ̀sán àná. Ó ní eléyìí ṣẹlẹ̀ ní òpópónà Sẹ̀lẹ́ ní ìpínlẹ̀ Èkó ní Ìjẹ̀ṣà. Ó ní àwọn tó ṣe eléyìí ni àwọn ti sọ wípé àwọn máa fi wọ́n jó lamba pa níwájú òfin. Lójú ìwé ìròyìn Platform Times ni mo ti ka èyí ní òwúrọ̀ yìí.
Punch tó gbé míì ló ní pọpọnpọn mẹ́kànjẹ́ sáré yẹn lè ní. Wọ́n sọ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń wà nígboro ayé, ọ̀pọ̀lọpọ̀ ló sì ti ń sọ ojú ìwòye tí wọ́n fi wò ó pẹ̀lú bí àwọn tó jẹ́ ọmọ ológun tí ń bára wọn wọ̀yá àjà bó ṣe pa oníròyìn kan tó jẹ́ ti Al Jazeera lásìkò tó ń kóròyìn jọ ní agbègbè Israeli. Ìròyìn ṣàlàyé ọ̀rọ̀ wípé eléyìí bà nínú jẹ́ jọjọ, ọ̀pọ̀ sì ń sọ wípé àá oníròyìn lẹ́tún yìnbọn pa wọ́n, wípé lásìkò tí ó lọ ń kó ìròyìn jọ lápá abẹ wọ́n lò ní ọmọbìnrin náà tẹ́ ń pè ní Shireen Abu Akleh tí wọ́n yìnbọn fún látọwọ́ àwọn ọmọ ológun ti Israel, eléyìí tí wọ́n ní ó sì tún kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, ìròyìn ẹ̀mí ní kájú bẹ́ẹ̀ lọ. Punch ló gbé láàárọ̀ òní, wọ́n ti kọ́ ni mo ti kà á jáde o láàárọ̀ òní. Ẹ wo, ẹ já máa ṣe bẹ́ẹ̀, ká máa lọ sí abala kejì díẹ̀díẹ̀. Ẹ má wàá gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ́ gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀.
Lójú òpó ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ṣé wá rí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tó ń lọ lóníjẹ̀lẹ́kẹ́ lójú àwọn móhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolówó ọjà wa ní owó tí ò ga ní rárá rárá. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ká dókè lọ́hùn. Tá a bá dé padà, a máa yànnàná àwọn ìròyìn èyí tí a ti mú wá fún yín tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká dókè lọ́hùn.
Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú. Àwọn òṣèré orí ìtàgé pátápátá. Ètò tí mára yá gágágágá. Ọ̀tún àsìkò pẹ̀lú àwọn olórin. Ó yá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ ká jọ dárayá. Ètò àwọn tó ti dẹni ńlá nídìí iṣẹ́ wọn gbogbo. Àtàwọn eléré ìdárayá orí pápá. Ẹ wá wá àwọn ènìyàn jàǹkànjàǹkàn láwùjọ wa. Àwọn gbajúmọ̀ láwùjọ. Àwọn gbajúmọ̀ láwùjọ. Bọ́mọdé bá ròyìn, àṣàkàrà ní ojú rẹ̀.
Tó, ẹ káàbọ̀ padà látòkè lọ́hùn-ún, àti dé náà na ẹ̀yin mo rò pé ẹ ti rí àwọn gbajúmọ̀ láwùjọ. Ètò ní o, ètò tẹ́ ẹ máa láǹfààní àti máa jẹ̀gbádùn ẹ̀ láìpẹ́. Gbogbo ọjọ́ Sátidé sẹ̀lámọ̀ fún yín tá a bá ti bẹ̀rẹ̀ lóní bẹ̀m̀bẹ̀yẹkẹ̀. Tèmi tí ń tòótọ́, ẹ farabalẹ̀, ẹ bẹ̀rẹ̀ sí máa rí àwọn òṣèré, àwọn tó ti làmìlaka láwùjọ nídìí tán gbé dání. Kódà ẹ láǹfààní láti tún jàǹfààní nínú ìrírí eléyìí tí àwọn tá a bá gbé wá sórí ètò tí wọ́n ní, tí wọ́n sì fẹ́ fi sóde fún wa. Á tún bọ̀ fẹ́ lójú dáadáa débi wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn gan yóò máa nífẹ̀ẹ́ sí i láti fi èrò tiwọn náà hàn jáde tó bá táwọn àsìkò kan, nítorí pé nípele nípele là á kọ́lé, nípele nípele là á kásẹ̀, létòlétò sì làgbàdo tọmọ tiẹ̀ láàlà, létòlétò láàmú mu wá fún yín. Ẹ má gbàgbé, láwọn ọjọ́ Sátidé lẹ́mọ̀ jẹ̀gbádùn àwọn èèyàn ńláńlá tá a máa wá sórí ètò náà. Tó yóò máa ju yín ṣe o, ẹni fàkà kan jẹ̀kọ́ òṣì ló ń jẹ́ bẹ́ẹ̀, kò ní ta lé yín lọ́ọ̀dẹ̀ tẹ́ ẹ ti ń wò wá o. Òwàrà wàrà òjò bùkún lọ́ọ̀dẹ̀ kó wá. Ó yá, ká gbéra ńlẹ̀, ká bọ́ sí abala eléyìí tí a ti máa ń jíròrò lórí àwọn ìròyìn lára eléyìí tá a ti kà fún yín lónìí. Tinubu sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wípé
Ó ní tí òun bá fìdí rẹmi ní ìdípò ìdíje tó ń bọ̀ ní ọdún 2023, ó lóun máa padà sílé láti lọ sinmi. Ó ní ó sọ ẹ̀ tún sọ pàápàá pé gbogbo ibi tó yẹ kóun dé, gbogbo nǹkan tó yẹ kóun ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn Kìrìsìtẹ́nì, pé òun ti fi ti Késárì fún Késárì. Ọ̀rọ̀ yẹn ó jẹ́ ohun tó lágbára gidi gan.
Ṣé ká wá sọ pé tí Tinubu ń sọ ni wípé béèyàn bá gbà fún kádàrá, a sì gbà fún kodoro? Ẹ jẹ́ á máa wò bọ̀, ó máa ń dùn sọ o. Ẹ jẹ́ á máa wò bọ̀, ó máa ń dùn sọ wípé à báyìí ni màá ṣe, báyìí ni màá ṣe. Tèmi tí ń tòótọ́, ó máa ń dùn ún sọ, ṣùgbọ́n ẹ jẹ́ kó di ṣíṣe. Bèbè rántí àwọn ará bí tí ẹ gbé wọlé ń jọ̀kẹ́ ní àná ńgbà náà, àwọn náà sọ wọ́n ní Ẹ wò ó, nípa ti àwọn Boko Haram, wọ́n ní kí ni Boko Haram? Mo rántí gbà náà. Wọ́n gbò tún yá, wọ́n tún bí àwọn oníròyìn tún bí léèrè àwọn ìbéèrè kan.
Ó ní agbógun ti àjẹbánu.
Ó ní wà bàjẹ́, ó lóun agbógun ti àjẹbánu.
Gbogbo ẹ̀ náà la rí.
Ó dùn sọ nígbà náà, nígbà tó ń sọ̀rọ̀ nípa náà mọ̀nàmọ́ná. Ó dùn sọ nígbà náà tó ń sọ pé òun á pèsè iṣẹ́. Ó dùn sọ nígbà náà tó ń sọ onírúurú àwọn ọ̀rọ̀ tó sì ṣe oríṣiríṣi àwọn ìlérí. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ńkọ́, mi bá a rí i táwọn kan tiẹ̀ tún wá ń bẹ̀bẹ̀ pé ó yá o, kó tún ṣoṣù 6 sí o. Gbogbo èèyàn ló mọ bá kì í ká tẹ̀ sọ pé kì í ṣe gbogbo èèyàn ló mọ̀, ṣùgbọ́n àwọn tó bá mọ̀ òfin tàbí tó lọ wádìí pẹ̀ tàbí tó lọ kà á òyìn ìwé òfin orílẹ̀-èdè yóò mọ̀ wípé ìjọba tó bá ti wà lórí àlééfà, tásìkò ẹ̀ bá ti pé, kó ṣe kí ni, kó yẹ̀ bá.
Kó máa lọ ni.
Bó ló ṣe tún sọ pé ó fẹ́ lo oṣù 6 kan sí?
Ẹni tí gbogbo èèyàn tiẹ̀ ti ń gbèrò wípé kó tó ní pé àsìkò ẹ̀ máa tó gan sẹ̀, kó ti kọ́kọ́ fìwé ìyànṣẹ́ sílẹ̀ látàrí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní àsìkò tí ó ń jọba, tó ń jẹ́ ààrẹ lọ́wọ́lọ́wọ́. Ìgbà ìwà ẹ̀yẹn lẹ̀ nǹkan tó wá dìde ló wá sọ pé ká tún fún lóṣù 6 sí. Ṣé nǹkan tí èèyàn ò rí ṣe ní ọdún 8 ló fẹ́ ṣe láàrin oṣù 6? Àbí kí la ètò owó lọ́tún ní láàrin oṣù 6 tó fẹ́ sáré ṣe?
Káwa má ti ìyà jù kúrò lójú ọ̀nà ibi tí a ti kọ́kọ́ ń yànnà náà rọ̀ fúnra wa nípa ọ̀rọ̀ ti Tinubu. Kíní kan wà, àwọn kan sọ wọ́n wípé àwọn olóṣèlú yìí, gbogbo ohun tí wọ́n lè fi lé ipò yẹn ni wọ́n wá. Wọ́n ní gbogbo eré tán dẹ̀ lè sá kí ipò yẹn lè tẹ̀ wọ́n lọ́wọ́, wọn lò ní wọ́n lé. Wọ́n ní sẹ́ni tó ń lo gbogbo agbára àtòkun àti gbogbo nǹkan láti sọ pé kò ń dé orí ipò, ṣérú ẹni yẹn ni yóò wá gbà fún kádàrá tàbí gbà fún kodoro tàbí gbà pé lóòótọ́ òun ò wọlé, kò sì padà sílé ẹ̀?
Ìyẹn gan ló jẹ́ ohun tó yà ní lẹ́nu jù pé bàbá kò dédé sọ pé táwọn ò bá wọlé. Ṣé a fẹ́ ní wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ kan ní abẹ́lẹ̀ ni tàbí àwọn ìlérí kọ̀ọ̀kan tí ń yí padà? Nítorí wọ́n ní àwọn ti ṣe gbogbo nǹkan tó yẹ káwọn ṣe, àwọn dẹ̀ ti dé gbogbo lóòótọ́, a rí gbogbo ibi tọ́jú gbogbo apá àríwá náà tán ló ń kówó fún wọn.
Àti gbogbo àwọn àpò rẹsì.
Gbogbo ẹ̀, gbogbo búrẹ́dì tán pín káàkiri fáwọn èèyàn, àrí lóòótọ́ náà ni gbogbo ohun tó yẹ kẹ́ ṣe lẹ ti ṣe. Ẹ jẹ́ ká dúró dìgbà yẹn náà ká wá mọ bó ṣe máa jẹ́.
Kíní kan tún wá wà, àná la gbọ́ròyìn kan wípé ààrẹ Buhari pàṣẹ gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ipò tá a jẹ́ pé a yàn yín sípò tí ì ṣe pé àwọn èèyàn ń dìbò yàn yín dépò yẹn ni o. Gẹ́gẹ́ bí tíwé òfin náà sì sọ, ìwé òfin Nàìjíríà sọ pé ẹnikẹ́ni ẹnikẹ́ni tàbẹ́ni yòówù tí ó bá jẹ́ pé kì í ṣe aráàlú ló dìbò fún wọlé, tó jẹ́ pé ṣe ni wọ́n yàn sípò, tó bá fẹ́ padà gbégbàbò, ó gbọ́dọ̀ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Àwọn mínísítà mínísítà Wọ́n ní kán bẹ̀rẹ̀ sí lọ máa kọ̀wé fipò wọn lẹ̀ oníkálukú àti ráwọn kan tó ti ṣe.
gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí.
Mo tún gbọ́ táwọn kan sọ pé òun sì láwọn kan tó ń fẹ́ kàn sí o, kóun tó sọ fún kọ̀wé fipò lẹ̀.
Nǹkan tí ẹ yarí Pé òun ò lè rí láíláí, wọn jẹ́ sọ fún òun pé torí àwọn èèyàn ló ó ní wọ́n dìbò fún òun ní pé kò ṣe olóṣèlú ló yan òun sípò.
Ẹnìkan wá béèrè ìbéèrè kan, ó wí pé ká wá sọ pé torí orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè tí a ti máa ń ṣe òfin ni tọ́pọ̀lọpọ̀ yìí tẹ̀ lófin, ká wá sọ wípé ẹnìkan lórí kankan kò kọ̀wé fipò lẹ̀ títí tí ètò ìdìbò fi dé, wọ́n ń ṣètò ìdìbò ó, kódà wọ́n lòun gan ló tó padà wọlé, wípé ìjẹ́ ìjìyà lè wà fún ẹ̀yin. Arántí ìpínlẹ̀ kan ní apá ilẹ̀ Ìgbò lọ́hùn tó jẹ́ pé ẹni tó wọlé, torí pé kò tẹ̀lé àwọn ìlànà òfin kan, wọ́n padà yọ kúrò, wọ́n wá lọ mú ẹlòmíì láti inú ẹgbẹ́ òṣèlú míì tó jẹ́ kó ló ṣe kò kejì nínú ètò yẹn. Ẹ̀kọ́ kan nù, ṣùgbọ́n kókó bẹ̀yẹn gan kọ́ là ń lọ. Ibi à ń lọ ni wípé ká ṣe ohun tó jẹ́ pé yóò mọ fi jú wa ṣe, ká ṣe ohun tó jẹ́ pé àwọn mẹ̀kúnnù yóò ní ní ìmọ̀lára pé lóòótọ́ gbogbo yín lẹ̀ ń ṣèlérí, gbogbo yín lẹ̀ ń ṣèlérí. Ọ̀pọ̀ yín wọ́n wí pé àwọn oògùn lé ẹsẹ̀ ààrẹ Muhammadu Buhari. Ẹ dákun, kí lẹ́sẹ̀ rẹ̀ tó tò sílẹ̀ fún wa tó múnú ọmọ aráyé dùn tàbí tó mú káwọn èèyàn mọ̀ wípé máa bá ṣe lọ?
Débi tí wọ́n máa ní pé ẹsẹ̀ yẹn gan-an ni wọ́n fẹ́ tọ̀.
Wọ́n ti ń pòwe fún yín rèé o, bó bá wù yín kẹ́ ẹ mọ̀, bó bá wù yín kẹ́ ẹ sì gbọ́. Bẹ́ẹ̀ yóò sọ, a ní ẹ mọ̀ wọ́rí, òun á pèsè náà ọba, kódà ó sì ti jẹ gómìnà gómìnà ní ìpínlẹ̀ rẹ̀, ìpínlẹ̀ Kwara. Ó sọ, ó ṣe àwọn ìlérí kan. Ẹ padà ìgbà tó wà gómìnà, ṣé àwọn ìlérí yẹn tó ti ṣe fún ìpínlẹ̀ náà kó tó wá sọ fún ìfẹ́ ṣe fún
Ká tiẹ̀ wá ti apá bíbá ìwò, gbogbo àwọn mínísítà àti agbọ́tọ́ ti ń kọ̀wé fiṣẹ́ sílẹ̀ yìí, tó bá wá padà já sí wípé wọ́n fìdí rẹmi ní ètò ìdìbò ọ̀hún, Ṣàmà ní wọ́n tún máa yàn wọ́n padà sí ìdíṣẹ́ wọn, àbí wọ́n lọ máa dáko nù wọn?
Èmi fẹ́ sọ kinní kan. Gbogbo àwọn olóṣèlú yìí, ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wà nípò ni? Wọ́n mọ bá ṣe é tira wọ́n bọ̀, ẹrù obodò wọn.
Ká sọ wípé ọkàn wọn balẹ̀ wípé táwọn bá fiṣẹ́ sílẹ̀, táwọn ò bá wọlé, àwọn á padà fà wọ́n sípò.
Arabi tá a ti mọ̀ rèé. Bó bá jẹ́ pé nínú òfin Nàìjíríà, ó sọ wípé gbogbo ẹni tó bá fẹ́ díje dupò, anybody, ẹnikẹ́ni ló lè díje dupò lórílẹ̀‐èdè Nàìjíríà, yálà mẹ̀kúnnù tàbí olówó tàbí olówó. Ṣùgbọ́n ìjọba yìí ti ń fi yé àwọn èèyàn wípé ẹ wá ń bí mẹ̀kúnnù ẹ̀ láàyè mbẹ̀ pẹ̀lú owó fọ́ọ̀mù ẹ̀já kò ti bẹ̀ mu. Ibi tí wọ́n lọ gángan lélẹ́yìí o. Kí wàá ní ẹ̀rí máa jẹ́ mi ìṣó tí ò túmọ̀ sí pé àwọn náà àárín ara wọn náà kọ́ náà fẹ́ kó máa sakuléètì àárín ara wọn ni òun náà ṣe gbé owó ọ̀hún sí iye táwọn fúnra wọn lè rí. Tábà sì ní àkójọ ọ̀nà owó náà gbà rówó yìí, ṣé tábà ní ká sọ owó tó ń gbà nídìí ìjọba yẹn, tẹ́pọ̀ fẹ́ gba owó ní ìbámu pẹ̀lú òfin láì lo mọ̀kàrúrù tàbí sọwọ́ dọwọ́rú lórí ipò, ṣé wọ́n lè rú owó bẹ́yẹn? Ìyẹn túmọ̀ sí pé wọ́n ti jalè rówó náà láti tún fi máa wà nípò.
Wọ́n ti mọ̀ pé àwọn máa du ipò yẹn ni wọ́n ti ṣàwó yẹn jọ lásìkò ìgbà tó fi wà ní oyè, wọ́n ti ṣàjọ.
Olókoòwò mélòó tọ́lọ́ ń bùkún lójú méjèèjì nílẹ̀ yìí tí yóò sọ pé, ah, bó ṣe wá dé tán báyìí, òun fẹ́ wá kọ́ ₦100 million
Èèyàn kan tiẹ̀ sọ wípé kò sí ẹni tó máa jẹ́ wípé ó làágùn rí owó ẹ̀ tó máa wò wípé nǹkan tẹ́ pé gẹ́gẹ́ bí àṣà àwọn olóyìnbó pé èyí jẹ èyí ò jẹ ní 50-50 ní àwa dídì lọ kó owó iṣẹ́ tiẹ̀, owó tó làágùn rí, àwa lọ fi ra fọ́ọ̀mù. Ó ní kò sẹ́ni tó lè ṣe láyé, pé nítorí ó sì mọ̀ pé owó àwọn kan ibi tó wó gbà wá náà ló padà sí, òun ló jẹ́ kó máa ṣe eléyìí.
Ibi tí mo wá ń lọ gangan lélẹ́yìí lórílẹ̀‐èdè yìí, àwọn tó ti ń wà ń kó yẹn ń túmọ̀ sí páwọn náà ló ṣì ń wà ń kó, àbí? Ẹ wá gbọ́ kinní kan, ṣé kìí ṣàsìkò ilé ẹkú ni wá pé wọn ò fẹ́ káwọn mẹ̀kúnnù kan torí wọ́n pé aláwọn mẹ̀kúnnù torí wọ́n pé tán lówó lọ́wọ́, ṣùgbọ́n ọpọlọ làákàyè kún orí tí wọ́n lè darí ilẹ̀ yìí tí gbogbo ẹ̀ ó sì tò, ṣùgbọ́n wọn ní jẹ́ kán débẹ̀. Ẹ wá gbọ́, ṣérú àwọn èèyàn yìí ló wá yẹ ká máa sáré tọ̀ lẹ́yìn jàgínní jàgínní jàgínní? Ṣé ẹ mọ̀ wípé bá a bá ń tọpinpin tá a sì ń tẹ̀lé wọn lẹ́yìn ìṣubú rè òun la fi ń pariwo pé Yorùbá Nation now? Kò sí tó burú bẹ́ẹ̀, nítorí a ti rí ọ̀nà kan tó dàbí pé jójútùú báyìí ní Yorùbá Nation now.
Bẹ́ẹ̀ni, ká pín kó ní kálukú dá.
Kí nìdí? Àwọn tó ti wà ń bẹ̀, ẹ lọ wo record wọn, kí ni tó ti ṣe? Bàbá fẹ́ máa tanra wa jẹ lókù, wọ́n máa fọgbọ́n fi kinní kan kínkín tù yín lójú kínú yín lè máa dùn.
100% wọ́n á ṣe.
Tèmi tí tòótọ́.
Wọ́n á láwọn ti ṣiṣẹ́.
Ọ̀pọ̀ ọ̀pọ̀rọ̀ kágbọ̀n wọ́n tí wọ́n ti sìnkọ́ lẹ́yìn bí òjú méjì ọba ìgbẹ̀rẹ̀ jẹ́ ó tán. Wọ́n sì ní bá a gún yánú ewé.
Àṣebẹ̀ nínú èpo ẹ̀pà ẹni máa yá yò.
Ayò ayò, ẹ jẹ́ kó máa yé gbogbo àwọn ọlọ́gbọ́n gbòòrò ayé, nítorí pé òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ ìyẹn bẹ́ẹ̀. Ó gbọ́ títà ó jókòó. Tí àwọn ẹgbẹ́ ASUU àti ASUP, mo fẹ́ lè sọ pé nínú gbogbo àwọn ẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́ tí jẹ́ kó wọ́n ṣiṣẹ́ sìn lábẹ́ ìjọba, ASUU ló sì fẹ́ẹ́ gbìyànjú díẹ̀. Mi ò yìn wọ́n o. Lọ́nà wo? Lọ́nà pé wọ́n jẹ́ kó yé ìjọba pé àníṣe ń tá a fẹ́ la fẹ́, àdéhùn tá a sì jọ ṣe tó jọ wà láàrin àwọn méjèèjì, ẹ mú iṣẹ́.
Mú lè rí iṣẹ́, àwa gan-an ṣetán àti ṣiṣẹ́.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ọdún kì í ṣe ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta sẹ́yìn, kì í ṣe náà ti jọ wà lórí ọ̀rọ̀ yìí o. Àìmọye ìgbà náà jọ sọ pé jókòó tí wọ́n jọ jókòó bíríkótó bíríkótó sọ̀rọ̀ lórí pé ó yá, àdéhùn báyìí, àdéhùn báyìí, á sì jọ fẹnu kò, wọ́n á padà sẹ́nu iṣẹ́. Àwọn atúbínú wípé ẹ̀tún múlẹ̀ rí yín ṣe mọ́, wọ́n tún jọ jókòó, wọ́n tún jọ jókòó fi kò lókun, wọ́n tún yí àwọn nǹkan kan padà, wọ́n tún sọ pé ó dà, ṣé ẹ ti gbà pé a ti gbà, á ṣe nǹkan báyìí fún yín, ẹ fún wa nígbà báyìí, á ṣe fún yín. Wọ́n tún padà sẹ́nu iṣẹ́, wọ́n tún ní rí. Tèmi tí ń tòótọ́.
Ẹ jẹ́ ká tẹ̀ wá tí ó ṣe jẹ́ wípé ètò ẹ̀kọ́ nìkan, àwọn àjọ ASUP àti ASUT, àwọn nìkan ló máa ń lọ sí strike ní every time. Ló jẹ́ pé àwọn nìkan ṣáà ni. Àwọn tó ń ṣe ti ọkọ̀ òfurufú, wọ́n gbìyànjú láti yan iṣẹ́ lódì. Kí ni wọ́n tètè pè wọ́n, wọ́n bá wọn sọ̀rọ̀. Ó ṣe jẹ́ pé wọn ò fẹ́ ṣe ìlérí. Ṣé a fẹ́ sọ pé wọn ò tiẹ̀ fẹ́ káwọn èèyàn máa lọ sí ilé ẹ̀kọ́ rárá mọ́ ní orílẹ̀-èdè yìí? Àwọn ọmọ tí wọn ò dẹ̀ sí ní iléèwé orílẹ̀-èdè, wọ́n mọ ibi tó ń kó àwọn ọmọ tí wọ́n lọ níbi tí kò ti sí ìyanṣẹ́lódì.
Ṣùgbọ́n ọ̀dọ̀ tiwa yìí nìkan lè máa rí yunifásitì àdúró, polytechnic àdúró. Wọ́n á dẹ̀ ní pé àwọn ń fi owó kan àwọn lọ fi ń ra fún. Kí ló dé tẹ́ ẹ̀ kọ́kọ́ yanjú ètò ẹ̀kọ́ náà? Tí a bá dẹ̀ rí olóṣèlú kan tó bá fẹ́ wọlé, á ní ètò ẹ̀kọ́ ló máa jẹ́ iṣẹ́ òun o, òun máa fẹ́ ètò ẹ̀kọ́ ṣe. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan ṣo yìí náà ló máa mẹ́ẹ̀ ní gbogbo ìjọba.
Wọ́n wí pé bí ìpìlẹ̀ sábà bàjẹ́, kí ló lódodo Fẹ́ ṣe.
ló fẹ́ ṣe?
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí, ó ti di nǹkan míì lọ́wọ́ tá a wà yìí. Nítorí tún lè yanjú ẹ̀ náà láti sọ látàárọ̀ wípé ká ṣàtúntò gbogbo kìíní, gbogbo bó ṣe ń lọ yìí kò lè máa lọ bẹ́ẹ̀, kì í ṣọ̀nà àbáyọ pẹ́kẹ́ lómi ìbọn bẹ́ẹ̀. Àwọn wo náà ló fẹ́ bọ́ bẹ́ẹ̀?
Àwọn ara wọn náà ni.
Tèmi ti ń tòótọ́ ìyẹn bẹ́ẹ̀. Omi tó wà ńbẹ̀ ní ọmọbìnrin kan o, wọ́n pè Mirabelle, tó wà lójú òpó ayélujára tán ní ajá ń bá lájọṣepọ̀, wípé wọ́n jọ ń jẹran sunkún sí ara wọn nítorí owó, nítorí ìgbádùn ajá. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn, wọ́n wípé ó ti wà nílé ìwòsàn báyìí, eléyìí tó ti ń gbàtọ́jú láti bí ijọ́ ìsinmi báyìí. Wọ́n wípé kódà àìsàn tí ń bá jà báyìí, wọ́n ló kọjá bẹ́ẹ̀ lágbára. Wọ́n ní ara àwọn kòkòrò tó ti kó látara ajá ni. Ṣebí tẹ́lẹ̀ ló jáde tó ní ó káìsàn kankan, ṣẹlòmíì rí mílíọ̀nù rí ni, ṣẹlòmíì ṣe gbárí ni, tó fáwọn èèyàn létí ọ̀rọ̀. Ṣùgbọ́n gbẹ̀yìn gbẹ̀yìn báyìí, ìròyìn ti fi hàn dé wípé níbi ó dé dúró báyìí o, kódà wọ́n dá ọkọ̀ ilé ìwòsàn tó wà nípínlẹ̀ Èkó.
Ó yẹ kóun náà ti máa retí irú àìsàn yìí, torí ìwọ tó bá ń ṣe nǹkan tí èèyàn kan ò ṣe rí, ó di dandan kójú ẹ̀ rí ohun téèyàn kan ò rí. Ó yẹ kó ti máa, ó yẹ gbogbo owó tó ṣàjọ yẹn, orí àìsàn yìí báyìí ń sìn òun ni ó nà sí, tí ó bá tẹ̀ jẹ́ wípé owó ọ̀hún bá kà.
Ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ẹ̀yin òbí, ẹ dákun, ẹ bá wa kọ́ àwọn ọmọ wọ̀nyẹn dáadáa. Ó ṣe pàtàkì. Bá bá kọ́ ọmọ láti ilé rí, tó bá kọ́ ọmọ tó fún ní ẹ̀kọ́ tó jinlẹ̀ láti ilẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ gbà ohun gbogbo tá a máa ń mọ nǹkan lé lórí, ìpìlẹ̀ rẹ̀ ló máa ń determine. Ìyẹn ni pé ìpìlẹ̀ rẹ̀ ló máa ń sọ bí nǹkan yẹn ó ṣe rí. Ọ̀pọ̀lọpọ̀ kò ní ẹ̀kọ́, kò ní òye, kò ní ọ̀nà àgbà ṣe nǹkan, òun ló mú kó padà máa ṣe ẹsẹ̀ gbé. Ṣé wàá fẹ́ gbọ́ kiri kan, kì í ṣara wọn nìkan náà máa ń fi kó bá o. Àwọn ọkùnrin míì tó bá ti mọ́ ọmọbìnrin yìí náà lájọṣepọ̀ ńkọ́? Ẹ sọ fún mi, ṣáwọn náà ti fara gbá ń bẹ̀? Tèmi tí ń tòótọ́, ẹ jáde wọ́n ti kọ́ lé yín.
Ṣùgbọ́n jẹ́ ká tẹ̀ máa ṣe bẹ́ẹ̀, ká máa ṣẹ́ni rú, nítorí àsìkò ayé òfẹ́ ayé òpọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ má wàá gbàgbé àwọn gbajúmọ̀ láwùjọ, ètò rí.
Bẹ́ẹ̀ni, ètò tẹ́ máa jẹ̀ gbádùn láìpẹ́, tó jẹ́ wípé ẹ̀yin gan ẹ máa rí àwọn, ẹ máa ní àǹfààní láti bá àwọn àlejò wa, láti bá wọn sọ̀rọ̀, tẹ́ máa ní àǹfààní láti tẹ èrò ọkàn yín àti ìbéèrè tẹ́ bá ní fún wọn láti fi ránṣẹ́ sí wa. Ẹ má wàá gbàgbé, lójú òpó YouTube wa, a wà lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ subscribe, ẹ pín káàkiri fáwọn èèyàn kó lè mọ ohun tí ẹ̀ ń jẹ́ gbádùn. Lójú òpó Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lójú òpó Instagram, a wà lórí gbàgede ìmọ̀_22. Ṣàwárí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí tó ń lọ lóníjẹ̀lẹ̀ńkẹ́ lójú amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín láti kàn sí yàrá ìpolówó ọjà wa. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ká máa ṣẹ́nu. Èmi Razak Ìfẹ́olúwa ló ń fi àsìkò yìí dágbére wípé ó dàbọ̀, ká tún fayọ̀ pàdé.
Tọ́ nílẹ̀ yìí kò ní tó wá tí o, nítorí pé ẹni ẹ sọ pé kó ṣe tó tó ní tó kọ̀ tó ní tó ní àìrẹnu yín bíi tó. Ẹ sọ fún mi, ṣé ò ti pé tó tó tó? Tèmi tí ń tòótọ́, ó tún dìgbà kan náà tá a tún mọ bára pàdé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ àti láwọn ìròyìn wa tá a máa kà fún yín, tó fi máwọn ètò wa tẹ́ máa pàdé àwọn ọkọ̀ wa níkànnì BGI. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ ni wọ́n ń pè mí. Tèmi tí ń tòótọ́, ẹ ti gbọ́ lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV,